Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin màmá. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí àwọn bàbá lénìí. Ẹ jẹ́ ká fún wọn lénìí. Ẹ̀yin lẹ ṣọlọ́kọ̀ àwọn, ẹ̀yin lẹ wá bàbá wá sílé ayé lóòótọ́, ẹ̀yin lẹ wà wá wá sílé ayé. Ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ jẹ́ ká fún àwọn bàbá lénìí. Ó dà pé àwọn ó ṣe ń dùn àwọn bàbá báyìí. Wọ́n ń pè mí pé kí ló dé tó jẹ́ pé ìgbà àwọn màmá ni mo máa ń ṣe. Mo ní à, mo ṣe bẹ̀yìn bàbá náà o. Ṣùgbọ́n àwọn màmá ló ní ìrọ̀rùn, àwọn bàbá ló ní agbára. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe lásán nílé ayé tá a wá. Ṣe rí gẹ́gẹ́ bí topic ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, mo fẹ́ ká sáré lọ sójú ọ̀rọ̀ torí mo ní some delicate issues about Baba Akintoye, Baba Chief Sunday Igboho, Mama Onitiri and many other Yoruba Nation agitators and what we need to know, what we need to know and àwọn nǹkan tí a gbọ́dọ̀ kíyèsí ni mo fẹ́ sọ láàárọ̀ yìí. Àwọn nǹkan tí a ò mọ̀ tí a dẹ̀ ní láti mọ̀. Number one, màá fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tí ẹ dẹ̀ ń pariwo lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè wípé kí ni kókó iṣẹ́ tó ń ṣe gan, kí ni kókó iṣẹ́ tó ń ṣe, ìgbẹ́ wo ló fẹ́ declare, kó tiẹ̀ declare nǹkan tó fẹ́ declare. Tá bá ti lè declare ẹ̀, ká gbàgbé Yorùbá Nation. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ o. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ. Mo dẹ̀ fẹ́ ṣàlàyé àwọn nǹkan fún wa láàárọ̀ yìí ni mo ṣe fẹ́ rọ̀ wá, ni mo ṣe fẹ́ bẹ̀ wá wípé number one, a gbọ́dọ̀ ní sùúrù fún bàbá yẹn. Ẹ má jẹ́ ká commit wọn, ẹ má jẹ́ ká push wọn kọjá foundation tí wọ́n ní. Ṣe rí, tí a bá fẹ́ kọ́ ilé láyé yìí, ilékílé tí a bá fẹ́ kọ́ láyé yìí, ó ní the foundation. Ilé tí ò bá ti ní foundation, ó máa wó ni. Àwọn pé èmi ò mọ̀rọ̀ pa. For example nsìn, ẹ wo gbogbo eré tí àwọn ọmọ òbí ń sá. They are succeeding because wọ́n ní kíní kan tá a pè ní power structure, wọ́n ní foundation, wọ́n ní àwọn èèyàn tó wà lẹ́yìn wọn, wọ́n ní àwọn èèyàn tó wà lẹ́yìn wọn. And wọ́n, ẹ wo ọ̀nà tí wọ́n fi beat wọn. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ lo any analog advertisement. Síbẹ̀síbẹ̀, àwọn ọmọ òbí wọ́n tayọ. Ìdí tí wọ́n fi ta nǹkan tí wọ́n ń ṣe, nǹkan tí wọ́n ń ṣe, bó tiẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe náà, ọdún eégún ni, ó ti lọ́jọ́. Ohun tó lọ́jọ́ ni ọdún eégún, bí gbogbo wa ṣe mọ̀. Àwọn tí ò dẹ̀ mọ̀ náà, wọ́n máa tó mọ̀ ìgbà tí wọ́n máa dìbò. Mo ti sọ fún yín pé èmi ò sí láàrin àwọn tó ń sọ pé wọn ò ní dìbò. Ṣé wọn pé mo máa ń sọ pé Yorùbá Nation tèmi ó yàtọ̀. I can defend it before anybody. Yorùbá Nation tèmi kò bú ọba, kò bú jòyè, kò bú ọlọ́pàá, kò bú sójà, kò bú navy. So far you are Yorùbá, we are one. Yorùbá Nation tèmi ó wà fún àwọn opó, ó wà fún àwọn ọdẹ, ó wà fún àwọn àgbà, ó wà fún àwọn àgbẹ̀, àwọn àgbààgbà tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ sílẹ̀ Yorùbá tí wọn ò jèrè tẹ́lẹ̀ dá. Wọ́n dẹ̀ ń bá olórí ń bá orí wíjọ́ tí ẹlẹ́dàá wọn ń sọ̀rọ̀ ìbínú tó wà nínú igbó, nínú àbà. Tẹ́ bá débi tẹ́lómi wà àánú àṣeyín pé ṣé bàbá yìí ló jẹ́ kí nǹkan báyìí ṣẹlẹ̀ nílùú nílẹ̀ Yorùbá níyà tó ń jẹ lómi. So bọ́ ṣe máa dèèyàn, bọ́ ṣe máa gbádùn ayé, bọ́ ṣe máa súre fún wa lèmi wà after ní Yorùbá Nation tèmi. Kò ń ṣe la máa bú ọba, máa bú ẹnìkan, máa ṣe rival, máa ṣe rádaràda. Ìyẹn kọ́ ni Yorùbá Nation tèmi. I'm too busy for all that. Yorùbá Nation tèmi ní kí gbogbo àwọn ọmọ wa tó wà ní diaspora tára ń ní wọn. Ẹ má jẹ́ ń tàn yín, ara ní àwọn ọmọ Yorùbá ní diaspora o. Tẹ́ ẹ bá mọ̀, mo fẹ́ kẹ́ mọ̀. Ara ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ní diaspora gidi gan tó fẹ́ wálé, tí wọ́n fẹ́, èmi kàn fẹ́ ra lẹ̀, kó kọ́lé síbẹ̀, kó dẹ̀ rọra dá oko díẹ̀, kó máa jẹun, kó dẹ̀ máa ṣiṣẹ́ online. Ó dẹ̀ fẹ́ wálé kó lè ní respect. Wọn ò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ní respect ní abroad. So bírú àwọn ẹ̀dá yẹn ṣe máa succeed, bó ṣe máa dé airport tó ò ní jí wọn gbé, bó ṣe máa délé tó máa invest, tí apá ọ̀tá ò ní ká wọn, tí wọ́n ní ṣe wọ́n léṣe, ìyẹn ní Yorùbá Nation tèmi o. Ẹnìkan ò ní dìbò, ẹnìkan ò ní di president Nàìjíríà, ìyẹn ò kàn èmi o. I have to tell you the truth. But ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, bí Yorùbá ṣe máa dúró, bí security wa ṣe máa tight, bí Ọlọ́run rẹ̀ ṣe máa gba ilẹ̀ wa fún wa, ìyẹn lèmi wà after o. So tẹ bá ń expect ẹni tó máa bá yín bú ọba, bá yín bújòyè, bá yín jẹ́ kán máa lé Chief Sunday Igboho kiri láti commit ẹni ẹlẹ́ni, Láti jẹ́ kí kọ́ máa rope ẹni ẹlẹ́ni. Èmi ò sí ń bẹ̀, ẹ lè bá mi ń bẹ̀, ẹ count me out. So that is number one. So mo fẹ́ ká kọ́ ọgbọ́n kékeré kan lára àwọn people tí wọ́n ń tẹ̀lé Òbí yẹn. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ ṣe billboard l'Ékòó. Àwọn ọmọ bàbá Tinubu ní wọn ò bí wọn rí wọn ní dẹ́kọ̀. Kódà láàrin ọjọ́ yẹn gan, àwọn ọlọ́pàá pọ̀ ní títì, tí àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní lérí, wọ́n ń léka, wọ́n ń ṣe gbá. Síbẹ̀síbẹ̀, àwọn people yẹn wọlé because they have strong, strong network, strong network. Wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Wọn ò gbà wọ́n láàyè láti advertise lórí rédíò. Síbẹ̀síbẹ̀, wọ́n ṣe program wọn, wọ́n dẹ̀ rí ṣe. Wọn ò gbà wọ́n láàyè láti ṣe billboard. Wọ́n fa banner wọn já, wọ́n já poster wọn. Síbẹ̀síbẹ̀, wọ́n rí ṣe pẹ̀lú gbogbo awuyewuye pé wọ́n ò ní rí ṣe. So now, nǹkan tí mo fẹ́ sọ ni pé àwọn tó bá sọ pé Yorùbá Nation a lè rí ṣe, ẹ má bother wọn, ẹ má ṣe bí ẹni pé ẹ rí wọn. Ẹ jẹ́ káwa máa ṣe underground work. Máa yẹn máa gba kinní yẹn, bó dẹ̀ ṣe máa gbà náà, àwọn èèyàn bàbá Tinubu máa lo logic láti disturb ẹ̀, láti gbà padà lọ́wọ́ ẹ̀. Wọn ní bá pariwo but tó máa fẹ́ ṣe lẹ́yìn. Tó bá dẹ̀ ṣe lẹ́yìn tán, àwọn Fúlàní bọ̀ wá ṣe àwọn náà lẹ́yìn. Ibi tí wàhálà Yorùbá Nation ti máa jáde finally nìyẹn. Ẹ kọ́ sílẹ̀. Bọ́ síbẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀rọ̀ lọ. Mo fẹ́ ká kàn kíyèsí àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan ni mo ṣe lọ síbẹ̀. We need homework. I need the underground work ju ká kàn máa pariwo, máa kóra wa sí wàhálà káàkiri lọ. So ìdí tí mo fi ní pé a gbọ́dọ̀ understand pẹ̀lú bàbá Akíntóyè for now, ká dẹ̀ bíà pẹ̀lú wọn, ó ní pé wọ́n fẹ́ kó bá wọn and wọ́n fẹ́ jẹ́ kí wọ́n rí ìdìbò tó ń bọ̀ yìí. Wọ́n fẹ́ ṣe ìdìbò tó ń bọ̀ yìí with all things tó ní, and ọ̀nà tí wọ́n fẹ́ fi bá wọn jà ń sìn ó ní wípé wọ́n á sọ pé àwọn ló ń tako ìdìbò. Tí a bá jáde rally ń sìn, ẹ má bu Chief Sunday Igboho pé wọ́n jáde, ẹ̀rí wọn, ẹ̀rí àwọn ọmọ Yorùbá Nation. Ẹ má bú èbú o. Mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ má bu anybody o. We need strategy o. Àwọn èèyàn wa lóòótọ́, wọ́n máa ń fẹ́ ká pariwo kọ́ lè mọ̀ pa à ń ṣiṣẹ́ ẹ̀, ká fi nǹkan hàn lórí íńtánẹ́ẹ̀tì, ibi tá a wà, ibi tá a dé, nǹkan tá à ń ṣe wẹ́ ó dáa. We call that one accountability. Torí àwọn tó bá ná tọ́rọ́, tó bá ná kọ́bọ̀, wọ́n fẹ́ mọ bẹ́ ṣe ń rìn. Ṣé kìí ṣe pé ẹ̀kan lọ sóòtẹ́, ẹ̀kan lọ ń sùn pẹ̀lú obìnrin yẹn kan mú ọtí, ẹ sọ àwọn di mága, àbí kí ló ń pè wọ́n, ATM tó kàn náwó fún yín tẹ́ fi ń ṣe fàájì, àbí ṣe fi ń ṣiṣẹ́ oko ni, ṣe fi ń kọ́lé fáwọn ọmọ Yorùbá tó bá dé kọ́ ríbi dé sí ni, ṣe fi ń empower àwọn ọlọ́dẹ tó máa ṣèkí àwọn ọmọ Yorùbá tó bá ń bọ̀ ni, ṣe fi ń empower àwọn ọmọ ọlọ́dẹ, àwọn àgbẹ̀ tó máa gbèjà wa tíbi òfin ní pa wá, tí wọ́n fi ní máa pa àwọn èèyàn wa mọ́lé? Tó bá ti jẹ́ pé yẹn lè ń ṣe, ẹ̀ ní problem pẹ̀lú wọn. Ẹ lè máa show wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but not all the time. But nǹkan tí mo fẹ́ mú jáde láàárọ̀ yìí, èmi máa ń fẹ́ kí ìfọkànbalẹ̀ ẹ̀ ṣẹ́gbọ́n nǹkan tó ṣùpá sọ. Ó ní kò sọ̀rọ̀ jàyà lẹ́yìn ká fọkàn balẹ̀ o. Ìfọkànbalẹ̀ la need, and ká má rush àwọn bàbá ẹ̀. Ọ̀nà tá a fi gba rí ìfọkànbalẹ̀, ká má rush àwọn bàbá ẹ̀. Fóònù ilé kú any moment from now. Mi ò rí data rà, àjò ní mo dẹ̀ wà, ìmẹ̀kọ́lá wà. Àwa bọ́ bàjá, àwa bá jò ìjà bá ṣe máa ṣe ọdún ìṣẹ̀ṣe ní Mẹ̀kọ́lá wá fún. Rally kan máa jáde ní on the 15, àyà wà ń bẹ̀. Lẹ́yìn rally yẹn, ọdún eégún aládìyẹ ìgbẹ́, eégún tó máa ń dá ogun dúró nílùú, àwọn eégún tó ti dá ogun dúró nílẹ̀ Yorùbá, a fẹ́ bá wọn sọ̀rọ̀, a fẹ́ bá wọn ní gbólóhùn. So nǹkan tí mo fi wá ṣe ní Mẹ̀kọ́ nìyẹn. So mo ń gbọ́ táwọn kan ní mi ò lè wá Mẹ̀kọ́, mi ò lè ṣe kan Mẹ̀kọ́, mi ń ṣọmọ Mẹ̀kọ́. Ọmọ lórí ayé gbogbo ni mí, ọmọ lè fẹ́. Kò síbi tí mo dé nílẹ̀ Yorùbá tí mi ò rọ́rọ̀ sọ. Nígbà tí mi wá dalẹ̀, tí mi dẹ̀ wá ṣe rádaràda, wàláì, gbogbo ilẹ̀ Yorùbá ni mo lè tẹ̀. Ẹ mọ̀ pàdé wa, ọ̀dọ̀ wa ní ọ̀ọ́ni, ọ̀dọ̀ ní. Mi ò sọ bàbá tó jókòó sí orí àga ń sìn yìí, mò ń sọ àga tó jókòó lé Ọ̀ọ́ni yẹn, òun ló ní adé tó wà lọ́yọ̀ọ́. Tí ò bá sí òun, Ọ̀yọ́ ò lè rádé. Tí ò bá dẹ̀ sí adé Ọ̀yọ́, Queen of England ò lè rádé tó wà lórí ẹ̀. Bọ̀ síbẹ̀ yẹn kọ́ là ń bọ̀rọ̀ lọ́sìn. Ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀, ọjọ́ ọ̀rọ̀ ń bọ̀ ló fi yẹ pé gbogbo alágbára kó ṣọ́ra fóbìnrin. But mo kí n tó go far, mo ti kó lórí ọ̀rọ̀ bàbá Akíntóyè àti bàbá Ìgbòho àti bàbá àti màmá Onítìrí. Ẹ fi wọ́n lọ́kàn balẹ̀, ẹ fẹ́ ṣì wọ́n darí, ẹ fẹ́ jẹ́ kí wọ́n kọlu. Ṣe rí nǹkan tí àwọn sọ, ẹ rí ni o, àwa tá a rí la mọ̀, àwa tá à ń káàkiri la mọ̀. Wọ́n ti gbé àwọn nǹkan tó pọ̀ sínú igbó tó jẹ́ pé wíṣù lásán ló ń retí.
Tó bá ti rí whistle, ó máa jáde. And most of àwọn ọmọ wa tó fẹ́ ṣe mega rally yìí, wọn ò prepare tó. Ok, ṣé bàbá mi Ìgbòho, ṣé àwọn ló fẹ́ lọ sí gbogbo ìlú láti lọ máa ọ ti sọ̀rọ̀, ẹ lọ máa ṣoògùn. Bàbá yẹn ti sọ̀rọ̀, ẹ lọ tọ́jú orí yín. Wọn ò lè pa gbogbo wa tán. Tó bá tiẹ̀ máa pa àwọn ọ̀dàlẹ̀ àbí tó bá máa pa àwọn kan tí wọ́n prepare ara wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọn ò lè pa gbogbo wa tán. So ẹ lọ múra. So bàbá yẹn ti já yín tán. Òun kọ́ lòun máa wá sí Abẹ́òkúta, lọ sí Èkó, lọ sí Ìbàdàn, lọ sí Èkìtì, lọ sí Ọ̀yọ́, lọ sí Iléṣà, lọ sí Oǹdó, lọ sí Àkúrẹ́, lọ sí Ìbàràpá, lọ sí Badagry, lọ sí káàkiri o. Tòun ni pé kóun throw light fún yín, ìmọ́lẹ̀ ló dé yìí. Bíbélì náà sọ, ó ní ọmọ, yan èyí tí o fẹ́, ìyèrè nínú ìyè àti ikú, yan èyí tí o fẹ́. Ó ní òun ó ní ṣùgbọ́n mo rọ̀ yín, ẹ má yan ikú, ṣe ni kẹ́ ẹ yan ìyè. Òun lọ̀rọ̀ bàbá Chief Sunday Igboho. Kí gbogbo ọmọ Yorùbá kó jẹ́ kójú wọn là, kó jẹ́ kí tinú wọn là, kó mọ nǹkan tó ń ṣe náà. Ẹ má rọ́ lu ogun tẹ́ ò lè jẹ́, tẹ́ ò lè ṣẹ́. Ẹ má ti Chief Sunday Igboho, ẹ má ti Ìbà Gani Adams, ẹ má ti bàbá Akíntóyè, ẹ má ti Màmá Onítìrí sógun tí wọn ò lè ṣẹ́. Kò sí nǹkan tó burú tá a bá ń campaign wípé a fẹ́ lọ, a fẹ́ dúró, a fẹ́ gbàkóso ìjọba ìlú wa, a fẹ́ ní àwọn ọlọ́pàá tiwa, a dẹ̀ fẹ́ máa ṣàkóso àwọn nǹkan òbí wa. Àwọn èèyàn wa tó ní oko, a fẹ́ kí wọ́n rí oko wọn dá. Àwọn èèyàn wa tó kọ́lé, a fẹ́ kí wọ́n rí ilé wọn gbé, kó sùn pẹ̀lú ojú wọn méjèèjì, kó má díjú kan là kan torí pé wọ́n ní sinmi, wọn ní fọkànbalẹ̀. A fẹ́ ró àwọn ọmọ ọdẹ wa ní agbára bó ti tó àti bó ti yẹ. Kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀, but ó yẹ lọ kọlù ìjọba ń sìn, ó yẹ declare ń sìn, ó yẹ pariwo ń sìn, débi pé àwọn ẹhàn ọ̀nà burúkú tó wà nínú igbó, wọ́n á lè gbé tírélà wọn jáde, wọ́n á lè gbé truck wọn jáde láti crush àwọn èèyàn tí wọ́n lágbára, láti crush wọn mọ́lẹ̀ against bàbá wa Ìgbòho, against bàbá wa Akíntóyè, against Màmá Onítìrí, kó wá sọ pé àyìn lẹ pa wọ́n. Ìyẹn là ń sọ pé ẹ ò gbọ́dọ̀ gbà láàyè, a gbọ́dọ̀ fi ọgbọ́n ṣe. Tó bá tó àsìkò láti jáde, a máa jáde. But nǹkan tá a need nsìn, state by state, local government to local government, city to city, nǹkan tá a need nsìn ó ní pé kí ni o, àwọn ọmọdé tó yanrantí tí ẹ lè pè ní from any Yorùbá land. Kò ń ṣe pé lu wọn Ìmẹ̀kọ nìkan ló wà, kò ń ṣe pé Abẹ́òkúta nìkan ló wà, kò ń ṣe pé Ìgbógìlà, Ìbàràpá, Ọ̀yọ́, Iléṣà, Oǹdó nìkan ló wà. Àwọn kan wà, wọ́n ní Kírìjí warlords. Mo gbọ́ nípa wọn. Mo gbọ́ nípa àwọn Kírìjí warlords. Wọ́n ní ilẹ̀ Oǹdó àbẹ́kìtì nìkan ló làwọn ń ṣọ́. Gbogbo ọmọ Yorùbá pátá lẹ gbọ́dọ̀ lè ṣọ́, torí Yorùbá ní wọ́n ní ká lé akátá lọ ká tó fàbọ̀ fẹ́ díẹ̀. So but àwọn nǹkan kan fẹ́ máa ṣe ìdíwọ́, fẹ́ máa ṣe ìtakò. Gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ love and like yẹn, ẹ̀ ní jábọ́, ojú òní tì yín o. Mo kàn fẹ́ bẹ̀ àwọn tó jẹ́ Yorùbá tó dẹ̀ wà in politics kọ́ lọ múra sílẹ̀. Sample ní àwọn òbí fi wọ̀nyí yẹn o. Wọ́n á fi 25 hàn yín tó bá dijọ́ bò. Ẹ máa padà jà, wọ́n máa fẹ́ lu army láti hijack ìdìbò yín. Ẹ kọ sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe. But àwọn tó bá ti wálé, tó bá ti padà sí Yorùbá nation, àwọn tí ò bá fi taratara jìnnà sí ilẹ̀ Yorùbá, àwọn ló máa lẹ́nu ọ̀rọ̀ ní time yẹn. Ẹ kọ sílẹ̀. But one thing ni mo fẹ́ ká mọ̀. Ṣe rí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń lo ọ̀rọ̀ tí ò dáa lórí reputation Yorùbá nation, àwọn náà ń claim to be Yorùbá nation, wọ́n ń claim to be ọmọ Yorùbá, ọmọ ọkọ ọmọlúwàbí, tó dẹ̀ ń lo ọ̀rọ̀ tí ò dáa tàbí tí wọ́n ń ṣe nǹkan tí ò dáa lórí social media. Ó dàbẹ́ ni pé àsìkò lélẹ́yìí tí bàbá Ìbà Gani Adams tẹ máa yan àwọn security, àsìkò lélẹ́yìí tí àwọn bàbá wa Chief Sunday Igboho tó rẹ̀ ti lórúkọ, àsìkò lélẹ́yìí tẹ máa yan àwọn security lórí social media àti káàkiri. Ó ṣà níbi tó gbé, ó níbi tó fi ń ṣe ọ́fíìsì, bó dẹ̀ jẹ́ inú igbó náà ní ká wá wọn lọ, ká lọ stop wọn. Ìwọ tó bá ń sọ̀rọ̀ fún Yorùbá nation, ọ̀rọ̀ tó máa sọ jẹ́ kó nítumọ̀. Let your word be peace and loving speeches. Let your word be for security of Yoruba people. We should find a way to create a moving train that can fight and secure our properties in peace. Kì í ṣe pé ká kàn máa jà, máa búyàn, máa bí èbú, máa kọlura wa, máa embarrass ara wa. Why can't we let the global rally come after even this so-called 2023 election? Kí ni difference? Kí ni difference? A ti mọ̀ wípé wọ́n fẹ́ kó bá àwọn bàbá wa Tá a bá jáde before ìdìbò, nǹkan tó dẹ̀ fẹ́ fi kó bá wa ni pé wọ́n á sọ pé a fẹ́ da ìdìbò rú. So gbogbo àwọn táwọn bá pa, àwọn pa wọ́n sí abẹ́ pé wọ́n kọjú ogun sí government àbí wọ́n kọjú ogun sí politician. Wọn ò dẹ̀ wà legit, wọn ò ní license, wọn ò register, wọn ò tí ì declare wọn, wọ́n sì wà temporarily under UN government, under the 45 nation independent upcoming countries. Wọn ò tí ì realize vision wọn, dẹ̀ fẹ́ máa da ìdìbò tàwọn láàmú. Wọ́n á dẹ̀ jẹ lọ tó bá ṣe, wọ́n dẹ̀ máa fi kó bá àwọn bàbá wa ni. A dẹ̀ gbọ́dọ̀ gbà wọ́n láàyè. But àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ tí a gbọ́dọ̀ kíyèsí gidigidi gidigidi gidi lọ́wọ́lọ́wọ́. Mo wo program brother mi kan, Ọmọborí Owó Media. Wọ́n gbé ọkùnrin kan jáde lẹ́nujọ́ mẹ́ta yìí. Ọkùnrin yẹn lóun náà ń jà fúnlẹ̀ Yorùbá ni. Àwọn nǹkan tó yẹ ká tójú bọ̀, ká ṣọ́ nìyẹn. Kì í ṣe pé ẹnìkan fẹ́ nìkan, ẹnìkan bá ẹnìkan sùn, bí àṣẹ ẹnìkan mọ́nímọ́ní. Ó ní ṣe bẹ́ẹ̀ mi ni mo nìdí mi tó bá bá mi sùn. Ó ní tóun bá wà nílé ọkọ gan, tóun bá ṣàgbèrè, ó ní ṣé ọkọ òun wá complain fún yín? Ó ní ẹ fòun lẹ̀. Sòfà àtọkọ òun ò ti complain fún yín, tóun àtọkọ òun ti jọ ń ran mọ́ra wọn. Ó ní kí ni títí yín? Ọ̀rọ̀ yẹn lè dàbí ọ̀rọ̀ dọ̀tí, ó lè dàbí ọ̀rọ̀ tó rùn, bọ̀ tó tọ́ ọ̀rọ̀ ni. N tá a gbé dání nílẹ̀ Yorùbá kọjá pé kẹ́nìkan lòun fẹ́ di gàgà lé anybody lórí. A kàn ń pọ́nra wa lé ni, a dẹ̀ ń fúnra wa ní respect ni. Ẹnìkan ò ní jórúkọ father anybody, but àwọn tó bá ti ṣe dáadáa láàrin wa, ó yẹ ká mú orí wọn yá láti ṣe dáadáa sí i, láti lànà sí fún wa. Òun ní gbogbo pé à ń pọ́nra wa lé. Ẹ má bínú, mi ò tí ì ka comment sí, mo sì máa ka comment later, má dẹ̀ respond bọ́lá ń bá ṣe ràn mí lọ́wọ́ sí. Mo mọ̀ pé àwọn blogger tó ń bá mi ṣiṣẹ́, àwọn admin náà rí comment yìí, tó bá lè comment, wọ́n á ṣe. A ò owe anybody ní responsibility pé a fẹ́ tẹ àwọn ará mẹ́kọ̀ owó mi ní responsibility pé kí n wá help àwọn. Ìfẹ́ lọ́ní wọ́n rí gbogbo akitiyan àpótí ẹ̀rí lórí social media lọ́ fi pè mí pé kí n wá support àwọn láti ṣe ọdún ìṣẹ̀ṣe ní Mẹ̀kọ àti láti announce pé Yorùbá Nation ní Mẹ̀kọ. Wọ́n lè ṣe nǹkan wọn láì rí mi láti sọ pé mo jẹ́ ọmọ Ilé Ifẹ̀ àbí láti lọ sí Ilé Ifẹ̀ láti ṣe ohunkóhun. Mi ò owe anybody ní responsibility yàtọ̀ sí pé kí n débẹ̀, kí n lọ bá wọn lórí, yàtọ̀ sí pé kí n débẹ̀. Ọláwálé Fúnlọ́lá Àfọlábí, òkúṣẹ́, ẹ̀kú gbìyànjú. So a kàn ń pọ́nra wa lé ni. So ẹnìkan ò lè wá gábà lẹ́nìkan lórí pé yes, àfi tẹ́ bá fi tèmi ṣe kẹ́ tó lè rí Yorùbá Nation. No, we need influence. Ẹ wo àwọn politician yẹn, bó ṣe lágbára tó, bó ṣe lówó tó, bó ṣe níyàn tó, wọ́n máa ń lo influential people láti campaign fún wọn. Ẹ lọ́wọ́ campaign tó ń ṣe káàkiri lé ní, àwọn èèyàn tó lórúkọ tó nítumọ̀, wọn ò bú wọn, wọn ò bá wọn jà. Ìmí àmọ́ wípé lágbájá iṣẹ́ wa, ọ̀tá wa ni, wọ́n á tún lọ wọlé tọ̀, wọ́n á tún lọ bá, because they know the power of influence. Àwọn èèyàn wa ní Yorùbá Nation, a ò recognize power of influence. Ẹ ò mọ̀ wípé ẹni tí ayé bá mọ̀ tó kó èrò sẹ́yìn, ó lè pa ìlú run, ó lè di igba ènìyàn lọ́wọ́. Wọ́n ní ẹjọ́ là ń bó oògùn rò kó oògùn tó jà. Wọ́n ní ẹ dọ̀bálẹ̀ fún rárá kò ní ká má ga. Wọ́n ní apè wèrè míì lọ́kọ ìyàwó kábàlì rọ́nà lọ ni. Gbogbo èèyàn kọ́ la máa máa bù jẹ́, gbogbo èèyàn kọ́ la máa máa pariwo lé, ṣùgbọ́n ṣá, àwọn ẹ̀dá kan wà tá a gbọ́dọ̀ kíyè sọ̀rọ̀ wọn o. Mo rí fídíò kan, máa yẹn wọṣọ sójà báyìí. Mi mọ̀ bóyá rẹ̀ ń tó rí fídíò yẹn. Máa yẹn wọ aṣọ sójà, ó ní ẹ òun ní Yorùbá Oòduà Defence kinní kan, Oòduà Defence kí ló pè ń fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn wà pẹ̀lú mi. Ẹ jọ, Oòduà Defence kinní máa yẹn pè. Sunday Adébánjọ sọ̀rọ̀ kan bí wọ́n ní, "Hallelujah sir, forget about Àwíṣẹ Ondo Kiriji Dere olè 419." Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Sunday Adébánjọ ló sọ bẹ́ẹ̀ o. Ee, oríṣiríṣi, Ọlọ́run ṣàánú wa. Ok, Oòduà Defence Force, Daily BC ti sọ̀rọ̀. Àdúrà Emmanuel, ẹ ṣé jàre, mo like comment yín. Wọ́n ní àwa ti ṣetán àti gbáradì. Azeez Bamgboye ń sọ̀rọ̀ kan, "Please don't sound too scary. We can never be perfect in achieving our aim. We are coming peacefully and declaring peacefully." Yeah, we are saying the same thing if that is what you mean. Baba Woli. Now, mo rí máa nǹkan tó sọ pé òun Oòduà Defence, Oòduà Defence kí lẹ pè náà, Oòduà Defence Force, thank you. Who is that man? Ibo ló ti ń bọ̀?
Àwọn wo lọ̀gá ẹ̀? Èmi ò bá ń jà o, iṣẹ́ gidi lẹ wá ṣe o, mo like yín o, but ibo lẹ ti ń bọ̀ sà? Àwọn wo ló gbé yín jáde? Àwọn wo lẹ wà pẹ̀lú? A fẹ́ mọ̀ wọ́n, a need láti mọ̀ àwọn. Nísìn gbogbo yín tẹ́ bá ti jáde pé ẹ Yorùbá defence lẹ wà fún, Yorùbá kíní kan lẹ wà fún, Yorùbá parliamentary lẹ wà fún, gbogbo yín lèmi ń join ni mò ń support. Òun náà ló sún mi dọ́dọ̀ Pastor Bankole. Ìgbà tó jáde ńgbà yẹn tó sọ̀rọ̀ tí gbogbo ọba tó bá takò wá pẹ́rẹ́, àwọn ayọ sí wọn láti inú ilẹ̀, àwọn ayọ látara ògiri kíní kan, àwọn lé àmì láti Owódé Ìdíròkò dé bọ́dà káwọn tó padà torí ọ̀rọ̀ Yorùbá kọ́ lè jẹ́ káwọn rí mú mi. Gbogbo ọ̀rọ̀ yẹn ó wà implicating mi nípa lọ́fún yín. Gbogbo ọ̀rọ̀ yẹn wà subtle, gbogbo ọ̀rọ̀ yẹn ló dẹ̀ wà a bit attractive, let me use that language, a bit captivating. Gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ń gbà yẹn, so ẹni tó bá fẹ́ràn Yorùbá lóòótọ́, tó bá rí máa yẹn pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yẹn, á fall. But ìdí tèmi ò ṣe lè bá Pásítọ̀ Bánkọ́lé jà ni pé lóòótọ́ ń dùn mí, ó dẹ̀ ń dùn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá pé ah, ládùúrọ̀ ọ̀rọ̀ tí máa yìí sọ, bó tiẹ̀ wá sí lè ń kórí kó tiẹ̀ wá yọjú ń sìn pé nǹkan báyìí ló fà tẹ̀wọ̀n fi lè ṣiṣẹ́ mọ́ o. Bọ̀ mo rántí pé ọ sọ̀rọ̀ ńgbà kan wípé wọ́n sọ̀rọ̀ ńgbà kan wípé àwọn àgbàlagbà ti pe àwọn pé ogun tẹ́ fẹ́ lọ bẹ̀rẹ̀ yìí, tẹ́ bá bẹ̀rẹ̀, ṣé àwọn nọ́ọ̀sì ti wà tó máa máa tọ́jú àwọn tó bá ṣubú lójú ogun kó má bàa kú, bóyá ọ̀tá báyàn tó máa bá yọ? Gbogbo èèyàn kan ló ní àjẹsára, àwọn tó dẹ̀ lájẹsára míì náà, ọ̀tá sì ń bà míì tó sì máa ní ìdíkọ́ bá yọ, tó bá tètè yọ wá pa ẹ́ dànù. Ṣùṣẹ́ ti láwọn nọ́ọ̀sì, ṣẹ́ ti láwọn àgbẹ̀ tó dẹ̀ ti secure enough oúnjẹ? Kì í ṣe lọ ra búrẹ́dì sílé, lọ ra gàrí sílé, gbogbo ẹ̀ ló máa bu mọ́lé tó gùn bá tètè parí o. But tó ní store tó lè gbé oúnjẹ sí for 7 years, tíṣu á wà ń bẹ̀, tá gàrí á wà ń bẹ̀, tí èlùbọ́ á wà ń bẹ̀, tí ẹ̀wà á wà ń bẹ̀, tí ò dẹ̀ ní bàjẹ́ fún iye jọ́kíjọ́ tó gun yẹn bá fẹ́ fi láàtọ́ fi máa gba nation yẹn tá bá ti bẹ̀rẹ̀. Ṣé ti prepare gbogbo nǹkan báyìí? Àwọn báńkà yín, àwọn cooperative yín, owó lẹ fẹ́ máa ná? Ṣé ti ní ìdíwé tẹ́ fẹ́ fi máa náwó? Ṣé kò ń ṣe currency Nàìjíríà lẹ fẹ́ ná tó bá bẹ̀rẹ̀? Ṣé ti ní àwọn nǹkan tó tó láti declare ara yín tí ìjọba Nàìjíríà bá dẹ̀ sọ pé kò sọ àwọn ò bá yín ṣe mọ́ lóòótọ́, ẹ máa lọ, gbogbo nǹkan àwọn tó wà lọ́wọ́ yín àwọn fẹ́ gbà, gbogbo ẹ̀yin tẹ́ ní bank account tó jẹ́ ti Nàìjíríà àwọn fẹ́ frozen ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ní passport international táwọn tó jẹ́ ti Nàìjíríà àwọn fẹ́ frozen ẹ̀? Tó bá bẹ̀rẹ̀, ṣé ti wà okay? Ṣé ti dá dúró tán? Ṣé ti wà okay? Wọ́n láwọn ọ̀rọ̀ yẹn làwọn gbọ́, tèmi náà dẹ̀ reason pẹ̀lú pé nǹkan tèmi náà ti ń sọ lélẹ̀, lèmi náà fi dákẹ́ ní fi lè bá bàbá yẹn jà. But wọ́n ní wọ́n ṣe 419, wọ́n gba àwọn owó kan lọ́wọ́ àwọn èèyàn kan. I don't know about that and I'm not ready to know about that. I'm just for peace, but kí ló ẹ má ṣe ṣẹlẹ̀ mọ́ tó bá jẹ́ pé lóòótọ́ ni. But question tèmi ni wípé ṣé man tó jáde tó ní pé òun Oòduà Defence Force yìí, ṣó rí, ṣó ṣe pẹ̀lú àwọn irú àwọn Oòduà OPC tó ti wà tẹ́lẹ̀, ṣé wọ́n mọ̀ rí? Ṣé àwọn Yorùbá Nation Defence Force, ṣé wọ́n mọ̀ rí? Ṣé àwọn Àgbẹ̀kọ̀yà ṣó mọ má ní rí? Báwọn Afẹ́nifẹ́re tiẹ̀ sọ pé politics làwọn fẹ́ máa ṣe, ṣùgbọ́n àwọn náà claim pé Yorùbá làwọn. Accepted. Ṣé àwọn Afẹ́nifẹ́re mọ má ní rí? Ta ló mọ̀ yín rí sà? Bàbá tó ṣe Oòduà, ẹ jẹ́ kíkí ní ìdọ́dọ̀ wọn. Èmi ò bá yín jà, just have a question for you. Ẹ jọ sà, ta ló mọ̀ yín? Ojú mi rè sà, mi ò gbójú pamọ́ o. Mo dẹ̀ like yín fún kinní kan, ẹ̀yin náà ẹ̀ gbójú pamọ́. Ẹ dẹ̀ fi àwọn nọ́mbà kan lẹ̀. Àwọn nọ́mbà tẹ̀ dẹ̀ fi sílẹ̀ yẹn, àwọn kan sọ yí pé nọ́mbà yẹn ò correct, pé kò genuine. I don't know how far it's true, but àwọn ò wá máa criticize àbí láti wá máa bá anybody jà àbí máa sọ nǹkan kan tí ò ní ìtumọ̀, máa sọ ras. Ohun tá à ń sọ ni pé ṣé òótọ́ lẹ dúró fún Yorùbá? Àti pé tó bá pé lóòótọ́ lẹ dúró fún ilẹ̀ Yorùbá, ṣé kò ń ṣe pé láti rope àwọn èèyàn wa against the government, kọ́ máa rí wa bíi Nnamdi Kanu tó ní kó máa pa ọlọ́pàá, kó pa sójà tó bá kọjá ìyẹ̀sọ́dọ̀ àwọn táwọn yẹn náà dẹ̀ pa wọ́n, àwọn sójà náà dẹ̀ dá wọn lóhùn débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ tí ò ń ṣe Biafra, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn ìyá, wọ́n ń pa àwọn bàbá tí ò prepare fún nǹkan tí wọ́n lọ call fún àfẹ́ yẹn nílẹ̀ Yorùbá sà. Then ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tó implicate yín díẹ̀ sà. Ẹ ní ẹ wá jà pẹ̀lú bọn àtàdá, which I love, which we love, which we support you. Ẹni but tó wá jẹ́ pé ìbọn àtàdá ni wọ́n fẹ́ àti armor tank àti kìíní, ẹ ló wà ńlẹ̀ o, ẹni jet wà ńlẹ̀, ẹni aeroplane wà ńlẹ̀, ẹni helicopter wà ńlẹ̀ tẹ̀lé fi jà. Accepted. Gbàtẹ́ ti nírú nǹkan tó tó nǹkan báyìí, Ẹ tún wá sọ pé káwọn èèyàn tún support yín. Ibi táwọn irú bàbá Ọmọborí Owó yẹn ti rí yín bí 419 yẹn pé this is another Pastor Bankole that has come to be sugar coated to people and disappear after making some money. We need those that will come make money in this Yoruba nation. It's not a crime to make money. Make your money, but invest your money into Yoruba investment. Invest your money into Yoruba land. Bó jẹ́ kànga lẹ fẹ́ ṣe sí gbogbo abúlé, bó jẹ́ borehole lẹ fẹ́ ṣe sí gbogbo abúlé, bó jẹ́ solar lẹ fẹ́ gbé wọ gbogbo abúlé, wọn ò lè mú yàn sí yẹn o. Bó jẹ́ àwọn akíkanjú ọmọ lẹ fẹ́ empower, bó jẹ́ 40,000 lóṣù, bó jẹ́ 50,000 lóṣù lágbára yín gbé láti máa fún wọn, wọn ò lè mú yàn sí yẹn, wọn ò lè báyàn jà sí yẹn o. These are the things we think we need, that me I believe we need in Yoruba land. Then màmá kan sọ̀rọ̀, mo fẹ́ dá màmá yẹn lò. Màmá yẹn sọ̀rọ̀, wọ́n ní, "Why are we not having people like Igboho again that can confront anybody, that can come out?" Ah, ẹ má pa bàbá oní bàbá. Àwọn tó ju bàbá wa, bàbá mi, ẹ jẹ́ n sọ pé bàbá mi because bàbá ló jẹ́ lọ́dọ̀ tèmi. Mo sọ pé jọ́ tí n bá ti rí wọn báyìí, màá ya fọ́tò, mo dẹ̀ máa tó ṣe ẹ máa tó rí, màá ya fọ́tò bí tí mo ti dọ̀bálẹ̀ ni. Tó bá gbà mí láyè, màá dọ̀bálẹ̀ fún wọn torí ah, bàbá ni Ìgbòho. Mo respect bàbá mi Ìbà Gani Adams, mo respect gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá o, bọ̀ bàbá ni Ìgbòho. Now màmá tó ń sọ̀rọ̀ yìí pé wípé ṣé kò séèyàn bí Ìgbòho mọ́ ni? Ah, ẹ má pa bàbá oní bàbá o. Àwọn èèyàn tó ju Ìgbòho lọ́wọ́ àti ò bọ́ta o, tí ò mọ nǹkan kan. There are many people tó ju bàbá Ìgbòho lọ tí wọn ò bọ́ta. Ara nǹkan tó fà á tí wọn ò fi bọ́ta pọ̀, but ẹ jẹ́ kí n sọ̀kan nínú ẹ̀ fún yín. Bàbá Ìgbòho, ẹni ẹlẹ́ni tó bọ́ta, ẹ wo nǹkan tó ṣe fún un. Wọ́n pààyàn sí lọ́rùn, wọ́n jó lẹ́kìnní, wọ́n fẹ́ tiná bọ lẹ́kejì, Ọlọ́run ní ògbà àtọ́láàánú kan. Now ẹ tún wá ní káwọn míì jáde. Gbogbo nǹkan tí wọ́n ṣe fún Chief Ìgbòho yìí, èló lẹ̀ ń fún Chief Ìgbòho lóṣooṣù báyìí? Ẹ lè máa ṣe ń kọ̀rọ̀ kẹ má fẹ́ sọ sí gbangba. Ẹ kú iṣẹ́ yìí tẹ̀ ń ṣe, Ọlọ́run ò ní dójú tì yín. Ọlọ́run máa bomi sí ibi tí ẹ ti ń mú jáde, Ọlọ́run máa bomi rín, kò ní gbẹ. But ṣé ó clear pé gbogbo èèyàn ló ń support bàbá yẹn, ìyàwó wọn, àwọn ọmọ wọn? Thank God wọ́n ti jẹ́ citizen, wọ́n wà okay, but nevertheless, how do we show more care for them? Kí ni nǹkan tá a ṣe fún wọn tó lè encourage ọ̀pọ̀lọpọ̀ tó tún sì ní nǹkan láti ṣe fúnlẹ̀ Yorùbá láti jáde? Ṣé kìí ṣe pé ṣe lákàn dá wọn dá? Ẹ wo àwọn tó kú sílé wọn, ìyàwó àwọn máa yẹn ń complain gbà kan. Ẹ wo àwọn àfa yẹn àti máà kejì yẹn. Ẹ wo ọ̀gbẹ́ni tó sọ pé ó kú sílé wọn náà, tó láwọn kan lọ pa àwọn PDP kan nìbàdàn, àwọn èèyàn lágbájá kan tàmẹ̀dò kan. I don't want to be mentioning names here. Ṣàdògán àdògán kọ́, ó tún kù kan náà, ìkan tó tún lọ pa sílé wọn tó ní ó lápájí tí mo lọ gbé sẹ̀lẹ̀ gbòóngbà yẹn kọ́ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ jọ mi mọ̀ bóyá rẹ́ni tó lè sọ orúkọ ẹ̀ fún mi. Love you too, Bukola Ogundiji. Thank you. But my opinion is that they should declare Yoruba nation before mega rally. Mega rally should be a thanksgiving for Omo Yoruba nation. Thank you. Mega rally should be thanksgiving, yeah. But before they declare Yoruba nation, the assignment must be perfected. We have a lot of things to say. Ẹ ṣé, màmá Fúnmiláyọ̀ Ilésanmí, wọ́n ní kòkòrò. Kí ni nǹkan táwọn èèyàn wá ń ṣe? Ọláwálé Agbájé, ẹ ṣé. Kí ni nǹkan táwọn èèyàn wá ń ṣe fún ìdílé kòkòrò? Nǹkan tá a tún gbọ́ ni pé ẹ ṣèbú lè ní ẹ ṣèbẹ́yìn Mákindé ló wà kó tó jáde. Wọ́n dẹ̀ gbé fọ́tò ẹ̀ jáde tó wọ́n ti Mákindé, Governor Mákindé jọ ya fọ́tò pé ọ̀rọ̀ inú ilé nìyẹn, ká má dá sí. Ṣé ó ti lọ náà nìyẹn? Ìyàwó ẹ̀ náà dẹ̀ ti gbà kámú nìyẹn. Wọ́n ní ìyàwó méjì ló ní, all that. Àwọn ọmọ ẹ̀, màá ṣojú ò lè dàbí ojú, màá ṣe bàbá ò lè dàbí bàbá, màá ṣe ìyá ò lè dàbí ìyá. Ẹ ṣe jàre, Babájídé Olúgbẹ̀sùn. So we have to know what we are talking about. Ṣe rántí pé lẹ́nu ọjọ́ 3 àbíjọ́ 4, message kan jáde wípé àwọn ọ̀tá tún ti dé o? Bí mo ṣe ń gbọ́ rèé o, mo dẹ̀ pariwo fún gbogbo ọmọ Yorùbá. Thank you. I'm okay, don't worry, don't worry. I'm okay. I'm okay here. Mo dẹ̀ pariwo fún gbogbo ọmọ Yorùbá pé wọ́n ti ń kanlẹ̀kùn Chief Ìgbòho. Mo dẹ̀ rí àjèjì láàrin wọn. In the realm, wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Ẹ mọ̀ pé the spiritual controls the physical. The pendulum that controls the world, the cosmic world, The mystical orders. They control what we are doing in the physical realm. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti fẹ́ lọ kó sínú àwọn kan láti lọ tan bàbá ẹ̀ láti ṣi ẹsẹ̀ gbé. Wọ́n ti fẹ́ lọ kó sínú àwọn kan láti lọ tan ìyá ẹ̀ láti ṣi ẹsẹ̀ gbé, láti announce nǹkan tí ó yẹ kó announce ní time tí wọ́n ti parí foundation. Ilé tàbá parí foundation yẹn máa wó, á dẹ̀ affect àwọn tó fẹ́ gbénú ẹ̀. So àwọn èèyàn bíi bàbá Ìgbòho wà, àwọn èèyàn bíi màmá Onítìrí wà, àwọn obìnrin bí ọkùnrin wà o, tó yapa. Wọn ò gbójú jáde, wọ́n ń ṣiṣẹ́ lọ underground. Wọ́n fẹ́ kí assignment wọn pé kó tó gbójú jáde ni, but wọ́n ti secure territory wọn. Come what may come, nǹkan tó bá dé yẹn gan àgbà pòun báyàn. But we should not let our leaders all fall into trap and tó bá ti wá ṣubú tán, wá lọ dúró sẹ́yìn fence, àmà wò wọ́n. Ìyí tí ó bá dúró pé nú wọn, ó lọ nìyẹn, ó dẹni ìgbàgbé nìyẹn. Ṣáfẹ́ máa fi gbogbo àwọn olórí wa rúbọ ni? Àbáfẹ́ tì wọ́n lẹ́yìn láti ṣàṣeyọrí kínú gbogbo wa lè dìjọ́ dùn. So bẹ́ẹ̀ nìkan bá lóun jáde ń sìn pé òun tún fẹ́ dá sínú Yorùbá movement yìí, bí wọn ò bá dájà ẹlẹ́ pẹ̀lú Ìbà Gani Adams, wọ́n á dájà ẹlẹ́ pẹ̀lú Chief Sunday Igboho, because àwọn méjèèjì wọ́n ti tó. Any other person tó bá lágbára jù wọ́n lọ, amọ̀pẹ́ wà tẹ́lẹ̀ mú wọn báyìí gan kẹfí wọ́n ṣe tó tẹ́fẹ́, amọ̀pẹ́ wà. But òótọ́ ni pé àwọn people yìí ti ṣáájú yín, wọ́n ti declare wọn as a leader, wọ́n ti gbé adé yìí lé wọn lọ́wọ́. Particularly, mi ò fẹ́ dárúkọ, but gbogbo alámọ̀ wípé Ìbà Gani Adams ti try, wọ́n ti gba more than one third of the earth tí Yorùbá wà. Bẹ́ẹ̀ náà ni Chief Sunday Igboho náà ti dé, wọ́n dẹ̀ ti gbadé tiwọn náà nìyẹn. So wọ́n tó bá lọ lágbára, tó bá dé, ó lè fò sẹ́yìn wọn. Ibi tí Igboho bá ní kó dúró sí ló máa dúró sí, torí òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣáájú ẹ̀. So ẹ lè expect kẹ́ni kankan rédé sí pé ó yá, yes, èmi náà lágbára jù Igboho lọ, mo ti bẹ̀rẹ̀ operation. Wọ́n ń ṣe operation o, wọ́n wà. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwárí wọn, yín lẹ̀ rí wọn. Ibi tẹ́ ríran dé lẹ máa sọ̀rọ̀ dé. Wọ́n wà, ṣùgbọ́n ṣá, wọn ò lè gbé ẹsẹ̀ kọjá ibi tí Ìgbòho bá gbẹ́sẹ̀ sí, toró níbi tí bàbá Akíntóyè, màmá Onítìrí, Chief Sunday Ìgbòho àtàwọn màmá màmá kan, àwọn lọ́ọ̀yà lóríṣiríṣi, àwọn màmá oríṣiríṣi, màmá Fásakin try, màmá Kúkú try, màmá yìí Ṣọlá kò gbọdọ̀ kú, wọ́n try, Alàgbà Kóìkì, ah, respect to you sir, respect, respect, ẹ kúṣẹ́. Èèyàn kì í mọ̀ ní kórí máa ń mì ẹ̀ ń try. Àìmọye gbogbo ẹ̀yin tẹ́ wà ní comment section, gbogbo yín mo kí. Sunday Adébánjọ, bẹ́ẹ̀ ṣe ń wọ bílẹ̀ ń wọ̀ ọ̀hún lẹ́ kó ṣáà lè dá láti encourage àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀ ń try. Ògo Ìmọ́lẹ̀ Adúláwọ̀, ẹ̀ ń try. Honourable Adesina, ẹ̀ ń try. Kentos Abẹ́bí, ẹ̀yin tí ẹ̀ bára jẹ́ tán ni, gbogbo yín la rí, ẹ̀ ń try. Màmá òkú wọ̀bì Ọláyínká, màmá òkú wọ̀bì Abọ́sẹ̀dé, gbogbo yín lẹ̀ ń try. Àǹtí Tóyìn, gbogbo yín pátápátá, gbogbo yín lẹ̀ ń try. Mi ì lè máa dárúkọ ni, mélòó la fẹ́ kà nínú yín? Adépèlé, ṣé lọ́ọ̀yà Adérónkẹ́ ni kí n sọ ni, àbí lọ́ọ̀yà Olúwatóyìn ni, àbí mélòó la fẹ́ kà, àbí bọ́dà Lukman ni? Mi ò fẹ́ máa dárúkọ. Bọ́dà Ṣọlá, àwọn tiẹ̀ ti gbórí wọlé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tabaníkà máa kà lọ bẹ́ẹ̀, ẹnìkan náà adé ní ìkíní kan, gbogbo yín là ń ríṣẹ́ tẹ̀ ń ṣe. Everybody are trying, but the first thing is to secure our borders. Ká má jẹ́ kí àwọn ọ̀tá kí wọ́n lẹ́nu lé wa lórí. State to state should be secured, city to city should be secured, local government to local government should be well protected. Àwọn ọ̀dọ́ wa, ṣé wọ́n ti níṣẹ́? Àwọn obìnrin ilé wa, ṣé wọ́n ti ní nítorí máa máa jẹ? Àwọn ọkùnrin, ṣé ọkùnrin bí ẹgbẹ́ wọn ò ní fìkárẹ́ wọn mú pé who are you? Èèyàn kì í dédé lọ sójú ogun o. Bíbélì kan sọ wípé ẹni tó bá lọ sójú ogun tí ò bá ṣẹ́rù nǹkan tó ní, tó bá bọ́ sójú ogun, tó bá ṣèṣe lójú ogun, àwọn tó bá rí wọn padà fi ṣe ẹ̀yẹ. Ló fi sọ̀rọ̀ ọkùnrin kan tó ń kọ́ ilé tí ò ní nǹkan tó fẹ́ fi parí ilé lọ́wọ́, débi pé ilé yẹn wá dìpẹ̀tà, igbó wá wù síbẹ̀, débi pé àwọn tó kọjá níbi igbó yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní mírí pé ẹ wo òmùgọ̀ ènìyàn tó bẹ̀rẹ̀ ilé tí ò lè parí ẹ̀. Ṣé nǹkan tẹ́ fẹ́ fún bàbá Akíntóyè ní àti bàbá Ìgbòho àti gbogbo àwọn tó dá sọ̀rọ̀ yìí? Wáyé tá a fi lè jẹ́ kí orderliness kó jọba? Mo ti sọ, Yorùbá Nation ó pín sóríṣiríṣi o. Yorùbá Nation tèmi gbé dání yàtọ̀ sí tọ́pọ̀lọpọ̀ gbé dání o. Ẹ má kà mí mérò, mo dá dúró mi o, mi ì dẹ̀ kọjá bí tọ́lọ́run rán mi dé, mi ì dẹ̀ ní sọ nǹkan tọ́lọ́run ò ní kí n sọ. These enemies are not just coming out for fun or to come and display anything. They are coming to destroy.
They are coming to face anybody or destroy anybody on the reputation of Baba Akintoye and Chief Igboho and whosoever say is a leader. They put wọn máa lé oníkálukú mú. So we have to be very careful. Irú bàbá tó gbébọn, tó wọṣọ army, tó ṣe gbogbo ẹ̀, tó múra, tó di kúkú yẹn, where do you belong? OPC ní ní Àgbẹ̀kọ̀yà ní ní Yorùbá Nation ní, ibo lẹ belong? Àwọn olè ìjọ wa, ẹ jẹ́ kọ́ rí yín, kọ́ mọ̀ pé yes, we are for goodness. Ẹ ẹ̀ẹ́dẹ̀ wá kọ́ sí wàhálà. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ èṣù burúkú àbèpè wọ̀rọ̀kọ̀ tí wọ́n lọ bẹ̀ lọ́wẹ̀ nítorí gbogbo ọmọ Yorùbá? So we need clarification of our vision. We need more backup from those who matter. We can't just be fighting everybody. Àwọn kan wà tí ò ṣe dáadáa lóòótọ́. Ọlọ́run ló máa ṣèdájọ́ wọn, kì í ṣàwa. But we need to be more influential. Let us do what will make people love you. We have two leaders: the leaders that people love to follow and the leaders that is a dictator. If you are a dictator, people will not love you. They will not follow you. If they follow you, it will mar you rather than make you. It will break you rather than make you. Let them love you. Do what will make people love to follow you, not by making noise, not by pípariwo, not by híhalẹ̀. Let them follow you with all their mind. Let them respect you with all their mind. People love to respect people that are powerful, but people love to live with people that are loving. Ààrẹ Àmọ̀rúfù sọ àwọn ọ̀rọ̀ kan, mo fẹ́ ká kíyèsí pé àwọn ò ní ká má jáde o. Ó yà mí lẹ́nu pé àwọn kan ń bá wọn jà. Mi ò mọ̀dí tó fi ń bá wọn jà, mi ò mọ nǹkan tó wà láàrin wọn. Mi ń sábà wo videos lẹ́yìn kí n wà nù yàrá mi, kí n máa gbàdúrà, àbí kí n lọ sínú igbó, kí n máa káàkiri àwọn ilẹ̀ Yorùbá, kí n máa encourage àwọn èèyàn fún ilẹ̀ Yorùbá. Mi ń sábà wo fídíò mi lórí ọ̀fẹ́. Many messages gan. Ẹnìkan fẹ́ send owó sí mi láìpẹ́ yìí, ó béèrè account mi, mi ò tètè respond. Wọ́n ṣe àwọn admin kan ṣe pè mí láàárọ̀ yìí pé kí n respond o, ẹnìkan fẹ́ send owó láti support mi o. I'm not digital person. Gbogbo tá à ń ṣe yìí, ah, Ọlọ́run kan ràn mí lọ́wọ́ ni, kò tù mí lára. Iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìṣẹ́gun la gbélé mi lọ́wọ́. Mi ò tí ì mọ orúkọ tó ń pe omi inú àgbọn, mi ì tí ì mọ bí tó ń dorí àbẹ́là kọ, mi ì tí ì mọ bó ṣe ń dorí sáàmù kodò, mi ì tí ì mọ orúkọ téwé kankan ń jẹ́, mi ì tí ì mọ nǹkan tó ń jẹ́ Miss Paris àbí Dandu àbọ̀nà ńlá àbí back to sender kankan tí tọ́lọ́run ti ń lò mí láti gba ọ̀pá lọ́wọ́ arọ tó ti rìn nínú sọjí. Àwọn kan ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n lè jẹ́rìí sí i. Kì í sọ̀rọ̀ 20 years ago. Lóòótọ́ àti ṣe rascal rí, ṣùgbọ́n Ọlọ́run tètè já wa gbà, ó tètè fi wá sójú ọ̀nà. Mi ń ṣẹni tó ṣẹ̀ṣẹ̀ kó ń ta níjẹta tó lóun òun di wòlíì lọ́sàn-án gan. No, they know themselves. Mi ò dẹ̀ ready àti máa dárúkọ èèyàn. And àwọn tó ń bá mi sọ̀rọ̀ pọ̀, àwọn alápọ̀nlé ènìyàn pọ̀ tí wọn ò rí mi bí ẹni tó máa ṣe rascal on social media. So you can't pull me into rascality. Leave me the way I am. Tá a bá ju mẹ́ta lọ tó ń follow me, I'm okay. Wọn bá wọn tó ń follow me, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn. Wọ́n ń ṣẹ̀tọ́ wọn fún mi, èmi náà dẹ̀ ń ṣẹ̀tọ́ mi fún wọn níwọ̀n bá agbára tọ́lọ́run fún mi ní kọ̀rọ̀. Ó dẹ̀ ń bá wọn, á dẹ̀ máa bà wọ́n. Ìkọ̀kan nínú yóò dẹ̀ ní ṣubú lágbára Ọlọ́run. So ẹ jẹ́ ká kọ́ ilé fún àwọn ọmọ ọdẹ wa, kọ́ yé sun títì, kọ́ yé máa sùn kiri, kọ́ yé sun abẹ́ bíríìjì, kọ́ yé sun etí òkun. Ẹ jẹ́ ká fún wọn ní nǹkan tó lè jẹ, ẹ jẹ́ ká fi owó sí wọn lápò, kó tọ́jú ìyàwó, kó tọ́jú ọmọ. Ìgbà yẹn wá fọkàn balẹ̀. Ẹlòmíì, ibi tó gbé ìwé ilé bàbá ẹ̀ sí, á lọ gbé jáde, á dán nǹkan wò. Mẹ́wàá wà o, ibi tẹ́ bá ríran dé ní kẹ́ sọ̀rọ̀ dé. But a ní láti careful torí èṣù burúkú àbẹ̀pẹ̀ ọ̀rọ̀ kọ̀jọ̀. Wọ́n rán níṣẹ́ o. Àwọn tó wá gbé nílẹ̀ wa, èṣù kì í ṣe Sátánì, alágbára ènìyàn, jagunjagun ni. Ẹni tó bá ti rán níṣẹ́ ló máa ń jíṣẹ́ fún. Wọ́n dẹ̀ ti rán níṣẹ́ against Yorùbá. Àwọn òyìnbó kan, àwọn politician kan ti wá rán níṣẹ́ against wa láti jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bára wa jà. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀. Àwọn pé kó tó le tó yìí, mo ti ń lọgun ẹ̀ pé mo rí lẹ́nu iṣẹ́. Mo wá ń bẹ gbogbo ẹ̀yin tí inú ń bí tẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ fọgbọ́n Ọlọ́run sí gbàgbọ́. Ẹ gbé Yorùbá Nation dìde, ẹ gbé ògo dìde ní àárín àwọn Yorùbá Nation. Àwọn ọmọ kan wà tí wọ́n lọ, tí wọ́n ní wọ́n ń ṣa àwọn ọmọ Yorùbá ni wọ́n ní wọ́n ń ṣa àjákù bàtà, wọ́n ń ṣa irin káàkiri títì. Wọ́n bá mú wọn pé wọ́n olè ní wọ́n, wọ́n lọ tì wọ́n mẹ́wọ̀n. A dúpẹ́ lọ́wọ́ àwọn Grassroots Hunters and Farmers Welfare Network, welfare initiative, àti irú àwọn bàbá Sokoti yẹn tí wọ́n bẹ̀ wọ́n wò, tí wọ́n dẹ̀ lọ gbà wọ́n kúrò nínú ẹ̀wọ̀n, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé.